Ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wálé yẹnyẹn.
Ẹ jẹ́ kó wáyé.
Ẹ jẹ́ kí àwọn ìyá sàlátù kí wọ́n lọ jókòó.
Ẹ jẹ́ ká lọ jókòó.
Mo kí, I recognize the presence of Alhaj Doctor Chief Muhammad Sa'id Abdullahi Musadoluwa aka Ìbílẹ̀. Báyìí Allahu Akbar.
Allahu Akbar.
Abdullah.
Ẹ Abdullah.
Abdullah, Allahu Akbar. Ìjókòó yìí tí ẹ jókòó ń bí inú ilé ilẹ̀ wa.
Masha Allah.
Gbogbo ntọ́lá ń ṣe nínú ìgbésí ayé yín, Ọlọ́run má padà mọ́. Àwọn èèyàn ò ṣe ámínà.
Àmín.
Àdájọ́ Mariam a ti ṣètò tiyín nísìnyí. Kíkí tí mo ń kí CEO. Bákan náà mo kí olórí ìyá wa Alhaja Aisha Adébímpé Abdullahi Musadoluwa.
Allah.
Bákan Allahu Akbar.
Allahu Akbar.
Mo wá kí gbogbo àwọn tí wọ́n wọlé pẹ̀lú Alhaji wa Ìbílẹ̀.
Ìbílẹ̀.
Mo bẹ̀ lọ́wọ́ ọlọ́jọ́ nínú ọlá mọ́ni tábà àṣàṣà àdìyẹ sàn. Tó o bá tẹ̀lé olóríire, oríire tiẹ̀ náà máa pọ̀ sí ni.
Àmín.
Iná àtẹ̀yìnà odidi nǹkan fún Alhaji wa Muhammadu Sa'id Ìbílẹ̀.
Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka Irshad iṣẹ́ yẹn, ẹ̀yin ni màá, ẹ̀yin ni ká fún mi ní iṣẹ́ àlàáfíà lórí iṣẹ́ tá a jọ sọ yẹn.
huwal abtar.
Alhaji wa Abdulaziz, ẹ máa bọ̀.
Alhaji wa Abdul Aziz.
Ẹ̀yin àti gbogbo àwọn tí ẹjọ́ wá.
Ẹ jẹ́ kó má bọ̀ wá.
Alhaji Abdulaziz Kọ́láwọlé ṣẹlẹ̀ ni tí wọ́n máa jẹ́ Samaria Díìnì lẹ́nìí, àwọn tẹ́jọ́ wá dà. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé.
Pé dá sí nínú ẹ̀, ó tún wá ń dá sí Ọlọ́run lọ. Àbí ká ṣàdúrà kí irú bẹ́ẹ̀ má ṣubú àti irú yín bẹ́ẹ̀ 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 kárí ní ta ní níbẹ̀ jùlọ kí ọlọ́mọ jẹ́ ṣubú. Aláàbò Muhammad Saheed Musadoluwa, ẹ máa bọ̀ níta báyìí kí Alhaja wa Aisha Adébímpé Musadoluwa káwọn náà máa tẹ̀lé yín bọ̀ tí à méjèèjì títí ẹ̀yin méjèèjì ni. Bàbá mo ò tí ì fẹ́ lánìí, mi ò tí ì fẹ́ gbé ṣẹlẹ̀ nítorí pé lẹ́nu àwọn bàbá ni wọ́n ti gbé ṣẹlẹ̀, ni wọ́n ti stamp ẹ̀. Ọyá Aláàjì wa Muhammad Saheed, ẹ máa bọ̀ ń ta Musadoluwa Ìbílẹ̀ one, Allahu Akbar kabir.
Mọ́sálólúwa máa wọlé máa rọra.
Alájà Fauziya bí tí ìfẹ́ kó ní wọlé nítorí Ọlọ́run torí ilẹ̀ kí sẹ́.
Mo fi gbé wọn mo gbé wọn dìde.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Mọ́sálólúwa máa wọlé máa rọra.
Ẹ ṣeun, ẹ má mi ẹ dákun torí kí má bà àsìkò jẹ́ máwọn tó ní lọ́wọ́. Ẹ àwọn òwe lágbára ní aliwaktu akíyà máa yóò hà. Àsìkò olóṣòro fi lẹ́yìn nínú àwọn bàbá yìí tó lè kọ́ tó lè bá wa fi wá sùn báyìí lẹ̀ àbí ká pọ̀ Ọlọ́run lé lára wọn kọ́lọ́ lè bá wa káwa náà lọ lé lọ títí láéláé. Bàbá wa Muhammad Saheed, ọ̀rọ̀ tí kọjá kéèyàn ṣe ẹ̀ sọ pé bílì irú yìí kọ́ ló ń gbé bílì. Tọ́ba yẹ pé kó sọ pé yẹn ní làákàyè nínú ayé tí ó ṣe é respect, kí ṣe owó nìkan là ń respect lára yìí. À ń respect làákàyè tó ṣe é respect lára yìí. Tó kè ṣe gbogbo olówó lọ́lọ́run kò ní làákàyè. Kè ṣe gbogbo olówó lọ́lọ́run kò ní làákàyè bí wọ́n ti lò kó ṣe gbogbo olówó lọ́lọ́run kò ní làákàyè bẹ́ẹ̀ ti tẹríba fáwọn tí kì í jẹ́ kéèyàn jábọ́ nù ayé. Ájíwá Muhammad Saheed, project èyí tá à ń ṣe ní Ọ̀sán London yìí yàtọ̀ sẹ́yìn tẹ́yìn náà tuntun yìí náà fara ẹ̀ lẹ̀ kọ́lọ́mọdé ó bàjẹ́ fún Alhaji Muhammad Qasim Austin lòun náà fara ẹ̀ lẹ̀. Àmọ́ wọ́n ní ọwọ́ kan kò lè gbẹ́rù lórí àjẹjì 1 million project ní project 250 million project ní project.
Ní ọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí oyè tẹ́ ń gbà lónìí. Táwọn bá ti là ẹjẹ́ là káwọn bàbá wa stamp ẹ̀. Táwọn bá sọ ayé òní mọ rírì oyè yẹn. Oyè yẹn ni wọ́n ń pè ní Bàbá Àdínì fún Al-Irshad Shah Islamic Foundation, how Islamic Center. Tí alájà wa Aisha wọ́n lè ń jẹ́ ìyá àdínì Al-Irshad Islamic Center. Tí ẹgbọ́n lọ tóbi jàmá. Tí kọjá pé ẹ̀mí ìkọ́tẹ́lẹ̀ bọ́lọ̀ ti dá yín nìyí. Ayé yín ní ìtumọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àìwá ṣe èyí tẹ̀ ń ṣe lẹ̀ ẹgbẹ́ ìsọ̀túnmọ̀ ẹ̀ fún yín. Kì í ṣe ìtumọ̀ pé kí n má sùn nìkan. Ìtumọ̀ wípé mo fẹ́ káwọn ọmọdọ́mọ mi máa jẹ́ èèyàn lọ títí láyé àwọn ẹlẹ́ṣẹ̀ lẹ̀ yìí o. Ọjà abẹ́rẹ́ ẹ̀rọ àwájú àwọn àgbàlagbà. Ẹ̀ tá a bá wá ní iye tí a gbé kalẹ̀ yẹn, ẹ tó gbé, ṣùgbọ́n àní di gbogbo ẹrù yẹn lé yín lórí. Àmọ́ tá ẹ bá lè gbé gbogbo ẹ̀ náà lórí ìjókòó wa yìí, marhaban ahlan wa sahlan. Ẹ̀ project yẹn kó bẹ̀rẹ̀ tàbá ti parí program. Ẹ̀ kí a máa rí Islamic Al-Irshad Islamic Center báyìí kí ó nàró yẹ́nyẹ́ létí ọ̀sà tìbẹ̀jùlẹ́kì ti wà ńlẹ̀ ń bẹ́ àti ikọ̀ àwọn ti wà ńlẹ̀. Ẹ mọ̀ pé mo ti gbọ́, mo gbọ́ tẹ́yẹ́yẹ́. Àmọ́ tẹ̀tí ọ̀sà mo fẹ́ kó bẹ̀rẹ̀ látọwọ́ yín pé ìjọ tí Alhaji wa Muhammed Saheed tí wọ́n jẹ oyè bàbá àdínì, ìjọ náà la fi foundation ilé rẹ̀ la fi iye báyìí ṣe náà. Haji Muhammed Saheed ẹ jẹ́.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn tá a wá sí ọmọ ní a wá fún Al-Irshad Islamic Foundation, ó lè jẹ́ tó ti bí mi tó bá láà fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ tán ní owó tó 500 million, owó tó 1 million. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni àjọ mójútó ni, ẹ̀yìn ní lè sọ pé iye báyìí ni màá fi sí. A máa jọ ṣe bẹ́ẹ̀ ṣe ló ti bẹ̀rẹ̀ yẹn, ibo ilẹ̀ ẹ̀bẹ̀ wà, òun ní kẹfẹ́ wà sọ̀kálẹ̀ bẹ̀rẹ̀ kankan sọ ní orí ẹ̀ ṣùgbọ́n pẹ̀lú ògbọ́n Ọlọ́run.
Gbogbo tá a bá máa ṣe lórí ẹ̀, bá a bá máa gbé lọ́dún kan, ọdún 2, àmọ̀pọ́lọ́ ó ṣe rọrùn pẹ̀lú ògo Ọlọ́run. Wíwá sáàyè ilé ní bí bàbá wa Muhammadu Saheed Mọ́sádolúwa bí wọ́n ṣe máa fi dáadáa lọ́lẹ̀ lélẹ́yìí.
Màá fi ₦1 million sí orí wọ́n ṣí àkáǹtì fún Al-Irshad Islamic Foundation.
Bàbá wa ní kí wọ́n open account lórí Al-Irshad Islamic Center tá a fẹ́ máa kọ́ yẹn, àmọ́ lẹ́nìí àwọn kọ́kọ́ fẹ́ sọ ọ́ lẹ́nu pẹ̀lú owó ₦1 million.
Lẹ́yìn tí wọ́n bá ṣe àkáǹtì fún bàbá, jẹ́ ká mọ̀.
Lẹ́yìn tí wọ́n bá ti wá open account yẹn tán, kí wọ́n jẹ́ kí bàbá mọ̀. Bàbá wa láwọn máa wà nínú àwọn building trustee lórí mọ́ṣáláṣí náà. Àwọn bàbá wa Sheikh Saadala.
Ṣé Sàdálà? Wọ́n wà part of trustee.
Wọ́n máa wà nínú part of trustee. Bá gbọ́dọ̀ tóbi.
Mi mọ bí àbúrò ṣe dé orí kí lórúkọ ẹ̀ bí.
Bàbá Àbú Ebẹ̀ Ẹ̀gbárìn, wọ́n ní wọ́n máa wà nínú àwọn board of trustee.
Àti kẹ́ni tẹ̀lé orúkọ yẹn, Kẹ́ni Ródà náà wà.
Àti Kẹ́ni Ródà, lájà Kẹ́ni Ródà, wọ́n máa wà nínú board of trustee. Ẹ̀yẹ́ lẹ́tẹ̀ẹ́ wa ló tiẹ̀ kalẹ̀.
Wọ́n wà.
Ẹ̀ wọ́n wà bí.
Ọ̀gá wa láti Àbújá.
Ọ̀gá wa láti Àbújá, Aláàjì wa Kọ́lá Wọlé, àwọn náà máa wà nínú board of trustee.
Àti alájà wa.
Àti alájà wa Kẹ́ni Ródà Adéyẹmí, alájà wa Adéyẹmí, inshallah.
Èmi láàní padà wá bí lọ́dún tó ń bọ̀ nígbà sọ̀rọ̀.
Bàbá ní aláàní padà wá bí lọ́dún tó ń bọ̀ ní lásìkò yìí.
Bá fi máa di ọdún tó máa tẹ̀lé.
Àmọ́ tó bá máa fi di dédé ìgbà yìí lọ́dún tó máa tẹ̀lé, inshallah, inú ọ̀lù ọ̀là àti Al-Irshad Islamic Center tó tóbi gbàmùgbàmù òun láti ṣe báyìí.
Ẹgbọ́n náà tóbi jẹ̀má.
Àmọ́ bàbá wa ní ilẹ̀ ẹ̀bẹ̀ ẹ ṣàtọwọ́ sílẹ̀ fún wa.
Mo ti gbọ́.
Lẹ́yìn yẹn sà.
Náà, Ájì Muhammad Saheed wọ́n ní lẹ́yìn yẹn.
Wọ́n wá ní ìjòkó àwọn àfáà kò séye tó tó o. Àmọ́ bàbá láwọn ò mọ báwọn ṣe fẹ́ ṣe é. Àwọn bàbá ní ìjòkó àwọn àfáà náà àwọn ò fún wa ní ₦1 million. Ẹ bá gbọ́dọ̀ tóbi. Ẹ má bínú bàbá, bàbá wa ìmáàmù, Chief Imam of Lagos State lódìdí lọ́dọ̀ inshallah.
Tí àwọn bàbá ni wọ́n wèé fún wọn. Ọkẹ́ kan yanjú ẹ̀ náà.
Bàbá wa Chief Imam of Lagos State ládàáyẹrí, wọ́n ní èló gan ní ojú owó táwọn bàbá inshallah. Allah, ẹ bá gbọ́dọ̀ tóbi. Wọ́n ní ká má dá sí àárín yẹn, ẹ bá gbọ́dọ̀ tóbi jẹ́ mọ́. Wọ́n wá ní ilé tó bá ń dùn àbí ọgbà tí Ọlọ́run ṣe nírọ̀rùn, obìnrin ibẹ̀ ló jẹ́ kó máa dùn. Alhaja wa, ìyàwó alhaja wa lè ṣe alhaja wa Táwakálítù Ọláìdé, obìnrin náà fi tọrọ obìnrin ni. Ọlọ́run má jẹ́ kí ó kó bàbá tó jẹ́ láyé, wọ́n lè máa bọ̀. Wọ́n ṣàdúrà fún yín, ẹ̀ṣẹ̀ àmì. Ìdààmú òní kàn yín ní ọkọ tẹ́wà. On behalf of gbogbo àwọn alásàlátù wa, Musadolúwa látìlẹ̀jù Lẹ́kí, wọ́n ní ẹ̀yin nìkan ládàá yẹn ní owó ₦500,000, ẹ̀sìn bá a gbọ́dọ̀ kú. Wọ́n ní ní ìsìn ẹ jẹ́ ká kọ́ fi kọ́ sí bèbí ànábì Muhammad.
Ẹ yóò wá nábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní àwọn àti ẹ́. Aha, wọ́n ní ká má bínú. Allahu Akbar.
Irú ẹ̀kan wà kan ṣe lọ́wọ́ nígbà tó wà tí mi gbọ́dọ̀ má débẹ̀ ẹjọ́ torí Ọlọ́run àṣírí mo fi ọlá bàbá wa lóko kẹyìn ọ̀dà mi láṣẹ ìṣàkóso.
Ẹ Aláàjì wa Muhammad Saheed, ẹ bá jókòó ìṣẹ́jú 2. Bàbá tẹ ẹ ní ká má dá sí àárín ẹ̀yìn àti wọn náà ni wọ́n fẹ́ wé láwà ní fún yín. Láwà ní àlùbáríkà jẹ̀ tó bọ̀, ẹ jọ ẹ má bínú, ẹ má bínú, káwọn bàbá máa bọ̀. Àmọ́ Aláàjì wa Muhammad Saheed, èmi tí mo wá ṣàdúrà fún yín, owó tèmi kankan. Owó tèmi kankan. Náà ẹ má da gbogbo ẹ̀ pọ̀ náà.
Gbogbo òlú Èkó wọn ní ká sàlátù bó ń ṣe Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Sàlátù òsì ní káyà Allahumma salli
Allahumma salli.
salatan muhsinatan ala sayyidil muhsinin.
Salatan muhsinatan ala sayyidil muhsinin.
Allahumma salli
Allahumma salli.
salatan muhsinatan ala sayyidil muhsinin.
Salatan muhsinatan ala sayyidil muhsinin.
Gbogbo àwọn tá a bá ọlọ́ alákọ̀ọ́kọ́ tá a bá wí ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká gbìyànjú ká wí ẹlẹ́ẹ̀kẹta. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní albahilu ma zukritu indakum falam yusalli alayya. Ànábì ní ọba àwọn láyé òun lẹni tí wọ́n sàṣàlátù lójú rẹ̀ tí ò rẹ́nu rẹ̀ gbé.
Sallallahu alayhi wa sallam.
Wọn náà gbẹ́nu rẹ̀ kọ́lá bí ara tiẹ̀ bá yí máa yí wọ́n gbà ládàá kó sàṣàlátù fún àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sọ pé Allahumma salli
Allahumma salli.
salatan muhsinatan ala sayyidil muhsinin.
Salatan muhsinatan ala
Sayyidil muhsinin.
Bàbá wo lórí láti fi gbogbo ìlú Èkó àti gbogbo àgbàlagbà tí ń bẹ ń bíbà yìí, àsàlátù èyí tá a ṣe yìí, Ọlọ́run ládàá rẹ̀ bá nàbí. Àbọ̀sẹ́kù ládàá rẹ̀, Ọlọ́run bá ṣe ń tìjà ní.
آمين.
Àbọ̀sẹ́kù ládàá rẹ̀, Ọlọ́run bá bàbá ṣe ápè káàdì kìlá ní.
قدس الله سره.
Àbọ̀sẹ́kù ládàá rẹ̀, Ọlọ́run bá gbogbo àwọn ẹni lápapọ̀ aláàánú ìlọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Àbọ̀sẹ́kù ládàá rẹ̀, Ọlọ́run bá bàbá wa àgbárí ìlú mọ̀.
آمين.
Àbọ̀sẹ́kù ládàá rẹ̀, Ọlọ́run bá bàbá wa ṣe Adam Abdallah Al-Ilori. Àbọ̀sẹ́kù ládàá rẹ̀ fún bàbá wa ṣe Muhammad Kamali. Àbọ̀sẹ́kù ládàá rẹ̀, Ọlọ́run bá bàbá wa ṣe Yusuf Al-Albadi. Àbọ̀sẹ́kù ládàá rẹ̀, Ọlọ́run bá gbogbo àwọn ẹni rẹ̀ lápapọ̀. Wàlàlà hàwùlà wàlà quwwata. Bàbá wo lórí láti fún láwọn tí gbogbo àwọn àgbà tí wọ́n ti dábàá látàárọ̀ pẹ̀lú gbólóhùn كل مرادنا بحرمة خير العالمين محمد.
Àmín. Ní àṣẹ bàbá wa olórí láti gbogbo ìlú Èkó ní kákárí àṣàlá tó fún sí Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Wọ́n tún ní ká panupọ̀ ká ibẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ká panupọ̀ ká ibẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àbáwá Rizal.
وسيد سادات نبي محمد.
Sàdáàtì Nàbí Muhammad.
سيد
Sàdáàtì Nàbí Muhammad. Ànábì wa Muhammad lólóríire. Ẹnìkan wá ní jẹ́ orúkọ léríire. Ọlọ́mọdé ọkùnlẹ̀. Wọ́n máa lọ sókè sí i. Ìyàwó dáadáa náà tí ọlọ́jọ́gún fún wa. Ọlọ́mọdé àríwá rú.
Aisha ló kọ̀ wá.
Wọ́n láyé àkọ́kọ́. Ọlọ́dà kó sàṣàánú yín. Gbogbo àwọn ọmọ tó jáde lára wọn. Ṣàkíyà ìmáàmà. Ọlọ́run kó ṣe wọ́n lóríire. Gbogbo àwọn àfáà wa tí wọ́n wà níkàlẹ̀, àfáà wa àlùbáríṣí, àfáà wa sàlájì. Gbogbo àwọn àfáà àtàjọ wà nílẹ̀ àbáyé látàárọ̀. Èyí tó ga jù lóore ọlọ́dà kó sábà ṣe fún yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Gbogbo ẹni wọ́n jogún ẹ̀. Ọlọ́run ní kó mọ ilé lẹ́nu. Ọlọ́run wa Muhammad. Bàbá mi wá wíláàdì. Tó wà ní ìpẹ̀lẹ́ wa kí ló wà ní ìpẹ̀lẹ́ bàwùlá wà ní ìpàǹtà sí wà yá sùúrà lọ́wọ́ kásìrà ní àṣìṣà kásìrò ní nàlá ìwà máa kó parí. Wọ́n ní láwà ní ọbẹ̀ sinmi. Bá a sì gbé láwà ní bẹ́ẹ̀ dìde, ó di ẹgbẹ́ bíbí ká tó fún bíbà yìí. Gbogbo ẹ̀yin náà bá bẹ́ kí láwà ní ó sinmi. Látòrí alájà. Wọ́n ní kí láti dá kí láwà ní ọdún lọ. Àbáwá ìbáyìí. Wọ́n ní kí láti dá kí láwà ní ká tó máa lọ padà. Ọ̀yá ọ̀yá àwọn gbẹ́lẹ́ lẹ́yìn. Gbogbo ẹ̀yin lọ́sàlátù. Gbogbo ẹ̀yin jẹ̀mọ́. Ẹ̀.
Akin, Ayanki, Akin, ọ̀gá Akin, ọkùnrin ọkùnrin bí obìnrin, àti ká sọ pé obìnrin ọkùnrin. Ìyàwó ṣe ká nínú àwọn obìnrin lẹ́yìn ó sọ pé obìnrin ní àmọ́kùnrin wọn nínú ilé Ọlọ́run níta ọkùnrin ni wọn. Wọ́n bẹ lórí ìjókòó yìí, àwọn ni wọ́n bá wọn fún ìyá mi ní ìgboro. Àmọ́ ìgbà tí ẹni ẹgbẹ́ kí ni ẹ lọlẹ̀ náà, ẹ máa dùn. Ìbọn nìyẹn lọ́wọ́ wọn, àìkíbà ni wọ́n dà sí wọn lára. Ọ̀yà sátífíkẹ́tì ó máa bọ̀ báyìí.
Sọ pé kó má dòtútù, kó má dorí fífọ́. Kó má dòtútù, kó má dorí fífọ́.
Ẹ̀yọ́ lábẹ́ pé ẹ̀yà ẹ̀yà kò ṣẹ́jú kan. Lábẹ́ pé wọ́n wé gèlè ìyá àdínì. Àṣẹ́kù Sàdálà kí wọ́n múra kalẹ̀, wọ́n ṣe fátíà sí i. Nígbà tí bàbá wa gbà tí wọ́n bá ti wé náà ní tán tí wọ́n ṣe léyìí.
Kó má dòtútù, kó má dorí fífọ́. Kó má dòtútù, kó má dorí fífọ́. Gèlè tí a wé sórí màmá wa. Kó má dòtútù, kó má dorí fífọ́. Kó má dòtútù, kó má dorí fífọ́. Kó má dòtútù, kó má dorí fífọ́.
Náà ọ̀yà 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 ọ̀nà sọ̀rọ̀ sàdálà ẹ máa bọ̀ wá.
Gèlè tí a wé sórí Àjàyí sá. Kó má dòtútù, kó má dorí fífọ́. Ó dàda ìlà. Ìlà ńlá òyìnbó ayé yìí máa tó wá ìlà ìlà. Ìlà ńlá òyìnbó ayé. Àjíṣà yìí ìlà ìlà. Àjàyí ṣàlà ìlà. Àdàsálàtú là ìlà. Ìlà ńlá òyìnbó ayé yìí máa tó wá ìlà ìlà.
Wọ́n máa gbé sàtífíkẹ́tì fún wọn nísìnyí látọwọ́ àwọn bàbá
Ìlà ńlá òyìnbó ayé yìí máa tó wá ìlà. Ìlà ńlá òyìnbó ayé yìí máa tó wá ìlà. Ìlà ńlá òyìnbó ayé yìí.
Ẹ wálé, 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 ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ wálé.
Ìbílẹ̀ làìlá, Aláàjì Sàyídì làìlá.
Ẹ gbọ́dọ̀ tóbi jàmá. Àà àfà wàláì kéèyàn lówó kò tún ní kó rẹwà. Ọlọ́run ní kí alájà wa Aisha kárẹwà púpọ̀. Wọ́n bá Mọ́sádolúwa, wọ́n bá wọn mu púpọ̀. Àà owó fìtì ẹlòmíì.
Ẹ jókòó alájà.
Ẹlòmíì ò wá ní dọ̀ọ́dọ̀ọ́ ní bá gbé gbogbo ẹ̀ wọ́n lára tán náà. Kò ní jẹ́ kọ́lá owó yọ bàbá ṣe sàdálà fàtìyà.
Kán gbé certificate wálẹ̀ kan náà.
Sàtífíkẹ́tì lẹ́ẹ̀kan náà. Sọ́lá nàbí ìkẹrẹ́. Ẹ̀yọ̀bá nàbí dáadáa. Orin tí Saheed Òṣùpá kọ, ó wá ṣe déédéé yín báyìí.
Ó ṣe rẹ́gí báyìí.
Mọ́lùlù sí o, mọ́lùlù sí o. Ó ní òun Saheed ìbílẹ̀ Musa lolúwa. Táyé polongo sálónílẹ̀ náà ò lọlẹ̀ wẹ́. Ọmọ àgbà fìlàní tí ń fa ọwọ́ ẹ̀kún kírun ibi tí ń bọ̀ gẹ́gẹ́ lò. Ó wá dàbí àgbà fìlàní kan. Àbẹ̀rí taṣí lọ́la gòbè gòbè ṣe kíní kan. Ìran bàbá yìí ni wọ́n àdó nílẹ̀ tó pọ̀ gan. Ọ̀gá onílẹ̀ fún gbogbo Ìbẹ̀jú Lẹ́kì. Saheed tó máa ń talẹ̀ tó talẹ̀. Ẹ̀yọ̀ wà lórí. Ó wá dàbí àgbà fìlàní kan. Ẹ dákun, ẹ dìde àbá Saheed. Ẹgbọ́n náà tóbi o. Ó láìkí obìnrin gbogbo ẹ̀ rárá, ó láìkí àdìde. Ẹ ti wá ní kó obìnrin ó dìde. Ọlọ́run wọ̀ láti tóbi àkùrá. Ájí Saheed àlè fi ń ṣàwátì. Ẹ dákun, ẹ ṣáá mílíọ̀nù máa. Gbogbo òwò tó bá fi àfẹ́ káwọn ọmọ tiẹ̀ náà ṣe rí ire. Irú àwọn èèyàn báyìí, ọmọ aláníyàn rẹ sí wọn ní o.
Wọ́n dunnú sí ti wọn.
Àbí kílẹ̀ ni mo wí? Ọmọ aláníyàn rẹ sí wọn ní o. Ọ̀ní bínú wọn o. Ájí Saheed, Ọlọ́run ò ní jẹ́ wálẹ̀ láéláé. Al-Irshad Travels and Tours, Ọlọ́run ò ní jó bàjẹ́. Ọba mi tó fi ìfẹ́ rẹ̀ dà yín pọ̀ kò ní fìbínú ẹ̀ tú yín ká. Ọ̀làlá ilaha illallah. Àti gbogbo àwa tọ́lọ́run dà yín pọ̀ mọ́, Ọlọ́run ò ní fìbínú ẹ̀ tú wa ká. Al-Irshad ló délé ní àfikájọba ṣe. Ájí Saheed, ẹ ti yàn mí ní kọ́mítì Al-Irshad. Ẹni Al-Irshad náà kó jẹ́ kọ́mítì tèmi náà. Kájọ máa jẹ́ kọ́mítì ara wa. Bẹ́ẹ̀ni, tó bá ti lọ gọ̀, ó gọ̀ pé nìyẹn. Al-Irshad kan sáré ṣáájú mi ní bòtò láì jẹ́ bẹ́ẹ̀ gbàsílẹ̀ gbàsílẹ̀ gbàsílẹ̀. Bí síbẹ̀ láti sáyé ti jẹ bàbá àdínì yìí, wọ́n ní bàbá àdínì jẹ́ lọ́dọ̀ tiwa náà. Lẹ́yìn ọ̀gbẹ́, ó tẹ̀ fáwa débẹ̀ yẹn, ó ti rí. Lọ́wọ́ máa jẹ́ ẹ ó.
Èmi àti ẹkú ire ẹkú sọ́wọ́ fàní ẹ láàárẹ̀ ẹkú re. Àwọn àjọ jòkó á ṣe mítìnì Ìbẹ̀jú Lẹ́kì náà. Ìbílẹ̀ oníkálukú máa bú tiẹ̀ ní tàlísàgì ló délé ní kò ní òun yín pẹ̀lú òun torí bẹ́ẹ̀ ṣe síbẹ̀ ẹ sì gbọ́dọ̀ jẹ́ níbẹ̀. Àyíká náà sọ pé wàláì wàláì gbogbo àwọn kankan láìpẹ́ láìpẹ́ ìyá mọ ibi tí ń lọ wàláì ẹ ṣe ń bẹ̀. Àlùsáàdì wà láyé kò dáa. Gbogbo wa náà la súnmọ́ ìbílẹ̀, àmọ́ súnmọ́ ara wa jura wa lọ. Àlùsáàdì bíi ká sọ ohun ìbílẹ̀ báyìí. Tó bóyá tó ipá jọ ń gbé àdúgbò kan náà.
Ó ti pẹ́ ni.
Ó ti pẹ́ wọ̀tọ̀.
Ó jọ pẹ́ náà ni.
Ó ti pẹ́ yẹn ọ̀tọ̀.
Ó yára náà ó jọ pẹ́.
Àmọ́ àṣà ó dà kí yòókù ọmọ gbọ́. Mo ṣàpè náà wí pé àárín yín Ọlọ́run ní tó dà. Àyíṣà ẹ̀mí yóò wá kù, ẹ̀mí yóò kù, ẹ̀mí yóò kù, eléyìí ò ní jáse lọ. Ọ̀làlá ilaha illallah, bisimilahi rahman rahim. Àti àyè tẹ́wọ́ ẹgbẹ́ kí n bá gbé wọ́n yọ. Ẹ̀jọ̀ abẹ́ gbé fún mi lóde ìrẹ̀ bílẹ̀ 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 gbèdá ni ọ̀dà padà ó pàdé wọlé o. Bisimilahi rahman rahim. Ẹ sábà dàníyàn, ẹ sábà dàníyàn. Bàbá wa Isa Ọ̀tẹ́ wọ́n sọ kinní kan jọ kan, mo lè rí sí sọ̀rọ̀ yẹn wípé àwa àfà lọ́lọ́run fi Àdìsá yìí kẹ́ sábà wípé àfà lòun náà kálẹ́ni tí kì í ṣàfà ni gbogbo òṣèṣì wa yìí yóò máa ibi tètè.
Àbúrò ibẹ̀ náà ti dé.
Àwọn èlé ti dé. Àdìsá ìbáwò ló ti ṣe tó àlè àbúrò ẹ̀bẹ̀ ẹ máa wọlé, ẹ máa wọlé àbí òbẹ̀. Ọlá pé ìbílẹ̀ náà jẹ́ àfà gbogbo òṣèṣì wa bá a ṣe báyìí dọ̀la kò dún kò rí sí kankan pẹ̀lú ògbọ́n náà àní fi ẹ̀ ṣàwátì. Bisimilahi rahman rahim, alhamdulilahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Amin.
Ájí Saidi máa bá ṣe lọ, iṣẹ́ rẹ̀ máa tẹ́ wà lọ́rùn. Ájí Saidi máa bá iṣẹ́ rẹ̀ máa tẹ́ wà lọ́rùn. Ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò májọba ọmọ tiwa. Ìwọ lọmọ kútùkù ikú ọlọ́pàá. Ìwọ lọmọ ìdáwó gbọ́dọ̀ ṣe. Ájí Saidi kò bá ẹ délédélé. Ìbílẹ̀ ìbílẹ̀ tó ń ẹ bá ń pè ìbílẹ̀ ìbílẹ̀ ooo.
Eré tí mo sá lẹ̀.
Ẹ bá ń pè ìbílẹ̀ ìbílẹ̀ ooo. Ájí Saidi ìbílẹ̀ tó ń tọ́ ìbílẹ̀ ooo. Ìbílẹ̀ ìbílẹ̀ bóyá kìí tó ológun ní kọ́. Ìbílẹ̀ kìí tó ológun ní kọ́. Ológun ní kọ́. Ẹ ṣàánú gbogbo kò ṣàkọ́ pé àmì o. Ọmọ ní ojú ogun rẹ̀ àmì o. Ọkọ̀ alájà Aishatu. Ọkọ̀ alájà Aisha. Ẹ bá mi kí ìbílẹ̀.
Ẹjọ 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 ní orúkọ gbogbo àwọn àfà, ní orúkọ bàbá wa Al-Irshad, a pìrìsẹ́ǹtì sàtífíkẹ́tì yìí fún Alhaji wa Honourable Dr.
Ìbílẹ̀ tí ń jẹ́ Saidi.
Muhammad Saheed Abdullah Abdullah Musadoluwa aka Ìbílẹ̀ as Baba Dini of Irshad Islamic Foundation. Ẹgbọ́n náà tóbi jàmá. Ẹgbẹ́ náà tóbi jàmá. Ẹ pẹ̀lú dúró bàbá wa Abu Ebel, bàbá wa Al-Irshad, àti màmá wa Alhaja ọkọ màmá wa Aisha as Ìyá Dini Irshad Islamic Foundation. Ẹgbẹ́ ọlọ́tọ̀bí jàmá. Kò ní bàjẹ́ pẹ̀lú ògùn ọlọ́. La hawla wala quwwata illa billah.
Ẹjọ́ lórí ìdúró báyìí ní òfẹ́ dá àláyé wa sáyé dúró. Mo kí I recognize the presence of Alhaji. Okay, let me put it like that. Ẹgbẹ́rin àbúrò ẹbẹ̀ ẹjọ́ ẹgbẹ́rin ẹjọ́ nítorí Ọlọ́run nídúró ọmọ ìbílẹ̀. Donation bàbá wa àbúrò ẹbẹ̀ lẹ́ẹ̀kan nítorí pé bíbí rẹ̀ bá ti ń kúrò. Àwọn náà máa ti máa káyìn pé ìbílẹ̀ ti ń lọ. A ti gba ₦2.5 million lọ́dọ̀ ìbílẹ̀. ₦3 million lọ́dọ̀ ìbílẹ̀ lórí foundation.
Ṣẹ̀kẹ̀rẹ̀ olúmẹ̀bí oní.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.